بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وآله وسلم. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, àtọrọ as-salat, àtọrọ as-salam fún ànábì ìkẹyìn, òjíṣẹ́ Ọlọ́run fún gbogbo ọmọ ẹ̀dá èèyàn pátá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, àti gbogbo àwọn aráalé rẹ̀, gbogbo ẹni tí ò bá gbẹ́sẹ̀ kúrò lórí ìlànà ànábì, àti gbogbo ẹni tí bá ń ṣe dáadáa bírò àwọn wọ̀nyí títí dọjọ́ ìgbéda alqiyama, ọlọmọsá ẹ̀ mú ẹ̀yọ́nú rẹ̀ bá wọn. Ibi tí a ti sùn lánàá, ó ní ọ̀rọ̀ Ọlọ́run nínú Suratul Baqara tọ́lọ́ ní wa ilahukum ilahun wahid la ilaha illa huwa arrahmanur rahim. Ọlọ́run ní Ọlọ́run ọba yín ọba kan ṣoṣo ni, wa ilahukum ilahun wahid. Ọlọ́run ọba yín tó yẹ kẹ́ máa jọ́sìn fún ọba kan ṣoṣo ni, bima'ana wa ma'budukum ilahun wahid. Ẹni tó yẹ kẹ́ máa jọ́sìn fún òun náà ni Ọlọ́run ọba kan ṣoṣo. Ọba yìí la ilaha illa huwa arrahmanur rahim, òun ni ọba tí ò sí ọba míì tó lẹ́tọ̀ọ́ sí ká fún ní ìjọsìn, ìjọsìn tinú gbàgbọ́, ìjọsìn tàdí ọkàn, ìjọsìn toríkèéríkèé ara, àfi Ọlọ́run ọba arrahman ọba arrahim. Àwọn olùmọ̀ ń fi yé wa wípé nínú àyà kan ṣoṣo yìí, Ọlọ́run ṣe ìfirinlẹ̀ wípé òun nìkan lọ́ba kan ṣoṣo, òun nìkan lọ́ba àṣọ tó yẹ káwọn èèyàn máa fún níjọsìn òótọ́, ìjọsìn tòdodo. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó mọ̀ kan nínú àwọn èèyàn, wọ́n wá ń wò pé ta lọ́lọ́run ọba náà, ta ni ọba tó ṣe wípé òun nìkan la máa wá sìn, ibi tó já sí wípé lọ́dọ̀ àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ, Ọlọ́run bá pín yẹlẹyẹlẹ ni. Òun ló já sí wípé nínú Suratu As-Sad, nígbà tó jíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam àbí tí ń pè wọ́n sọ́dọ̀ Ọlọ́run ọba yìí lọ́ba kan ṣoṣo, wọ́n ní wọ́n wá ń sọ wípé ta ni Ọlọ́run ọba ọmọdé, a ní Ọlọ́run ọba àgbà, Ọlọ́run ọba omi, Ọlọ́run ọba òkè, Ọlọ́run ọba arin, Ọlọ́run ọba tí ń fojú tó nǹkan oko. Gbogbo àwọn Ọlọ́run kéékèèké kéékèèké táwọn ní ni wọ́n fojú tó gbogbo ohun tí ń bẹ láyé. Ó wá ń pè wá lọ bí ká máa wá ní Ọlọ́run ọba kan ṣoṣo. Inna hadha la shay'un ujab. Nǹkan ìmọ̀ ló wí, nǹkan ìmọ̀ ni. Kódà ma sami'na bi hadha fil millati al-akhirah, ma sami'na bi hadha fil millati al-akhirah. Kódà irú tí arákùnrin wí, àgbọ́rù rẹ̀ rí láyé nínú àwọn ìlànà tó kẹ́yìn tá a mà, àgbọ́rí kẹ́dà kan sọ̀rọ̀ ẹ̀. In hadha illa ikhtilaqa. Gbogbo ohun tí ń wí kò jẹ́ nǹkan kan ju wípé ó hun lọ́dọ̀ ara rẹ̀ ni, àdásọ ti tiẹ̀ ní Ọlọ́run bá kan kó ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìmọ̀kan náà rí lẹ́nìí nínú àwọn èèyàn. Wọn ni a máa wáyé, wọn ni ká má múra sọ̀rọ̀ ara wa, ṣé ìhun nìkan lá máa wá kí, ṣé wọn fìlà nìkan náà lá máa yàn, àdúrà nìkan náà lá máa ṣe, àgbọ̀dọ̀ ṣáájú kọ́nù. Bó ti rí náà láwọn àsìkò yẹn náà nìyẹn. Ṣe pé dèní lọ́dọ̀ àwọn tí wọ́n ń pera wọn ní ẹlẹ́sìn ìbílẹ̀ yẹn, tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ọba arin wọ́n ní lọ́tọ̀ ń jẹ́ Ṣàngó, Ọlọ́run ọba odò wọ́n ní lọ́tọ̀, Ọlọ́run ọba òkè wọ́n ní lọ́tọ̀, wọ́n ní àwọn Ọlọ́run yìí kéékèèké kéékèèké káàkiri. Eléyìí ó jẹ́ kó ṣòro fún wọn láti gba wàhádà níyàtọ̀ Ọlọ́run ọba wọlé. Ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run Ìjọba àṣọ rẹ̀ nínú ìkápá, nínú agbára, nínú àfojútó, nínú ìdẹ́dà, ó di nǹkan tó ṣòro fún wọn láti gbàgbọ́. Òun ló wá fàtọ́lọ́n fi wá sọ àyà míì kalẹ̀ ẹgbà tọ́lọ́ ní wa ilahukum ilahun wahid la ilaha illa huwa rahmanu rahim. Ó yẹ ọba kan ṣoṣo tí Ọlọ́run ní kí wọ́n jọ́sìn fún yìí, wọn ò mọ̀. Bẹ́ẹ̀ ni yẹn ò bá tó fún wọn. Ẹ̀rí tí wọ́n ń fojú rí tó já sí pé Ọlọ́run ọba náà ló gbé àwọn àpẹẹrẹ yẹn kalẹ̀, Ọlọ́run ọba ló gbé àwọn àmì yẹn kalẹ̀. Ọlọ́run wá fẹ́ máa mú àwọn àlàyé ọ̀rọ̀ wá lórí àwọn ẹ̀rí wọ̀nyí. Ọlọ́run fi wọ́n sọ wípé inna fi khalqi samawati wal ard, ẹ̀rí dájúdájú níbi ìdẹ́dà sánmà méjèèje àti ilẹ̀ méjèèje. Sánmà méje ni, ilẹ̀ náà méje ni. Àmọ́ nítóbi Ọlọ́run ọba, ọba sọ̀rọ̀sọ̀rọ̀, bàbá wo alukur'an láti parí débẹ̀rẹ̀ rẹ̀ àbí láti bẹ̀rẹ̀ dé parí, tabari asamawu in singular form, a máa rí plural rẹ̀ ní asamawat. Àmọ́ ilẹ̀ ìmọ̀ ń wá ní singular form ní gbogbo wa. Ọlọ́run ọba ò lò nílò ohun tó pọ̀ táfi máa ran kan wípé méje ni. Àmọ́ a rí àwọn ẹ̀rí tààtà rẹ̀ gbọ́ yé wípé méje náà nílẹ̀. Allahu alladhi khalaqa sab'a samawatin, Ọlọ́run ọba tó ṣe pé òun ló dá sánmà méjèèje, wa minal ardi mithlahun, yani mithla samawati sab'i, wa minal ardi mithlahunna, yani mithla samawati sab'i. Ọlọ́run báyìí tó dá ilẹ̀ méjèèje, òun kan náà ló dá ilẹ̀ tílẹ̀ náà ní òǹkà irú tí sánmà ní. Kí ló kà tí sánmà ní? Méje. Ọlọ́run náà wá dá ilẹ̀ náà, ilẹ̀ náà wá ní irú òǹkà tí sánmà náà ní. Eléyìí ó jẹ́ kan náà àwọn ẹ̀rí nínú Qur'an tó fi yé wa wípé ilẹ̀ náà méje náà ni Ọlọ́run ọba dá. Bẹ́ẹ̀ náà ni ọ̀gọ̀rọ̀ àwọn àhàdíìsì ń bẹ tó lálàáfíà tánàbí fi ṣe ìrìnlẹ̀ ìpè ìtí ń jẹ́lẹ̀ náà méje náà ni. Sánmà ìdẹ́dà rẹ̀ bù àyà ní dídá. Ṣé inú àwọn nǹkan tí ń bẹ́nu sánmà la máa sọ ni léyìí tí Ọlọ́run subhanahu wa ta'ala tó dá sínú rẹ̀? Inú sánmà lòòrùn wà àbí wọ́n gbàgbé? Inú sánmà náà ni òṣùpá wà àbí wọ́n gbàgbé? Àti sánmà àti òṣùpá àti òòrùn, Ọlọ́run pọ̀ méjèèjì náà ní kàwákìbù lọ́lọ́run ọba pè wọ́n, kàwákìbù náà ni wọ́n. Ó dáa pé káwọ́kàb ìràwọ̀, Ọlọ́run máa ń lo gbólóhùn yìí bíi general name fún gbogbo ohun tí bá ń tàn mọ́lẹ̀ tí ń bẹ ń sánmà. Idhalika shamsa kawkabun wal qamara kawkabun wa kadhalika an-nujuma kullaha kawakib. Ọlọ́run fi ń sọ ní Suratul Infitar, wọ́n ní idha as-sama'u infatarat wa idha al-kawakibu intatharat. Ọlọ́run kò gbọ́ wọn papọ̀ ń bẹ̀ yẹn pé lára àpẹẹrẹ ọjọ́ gbére alìkìyàmà, tíṣẹ̀lẹ̀ alìkìyàmà bá ti ń ṣẹlẹ̀, sánmà tá a rí yóò wọ̀ bọ́ọ̀lẹ̀ ni yóò já a. Nígbà tí sánmà bá ti já, gbogbo ẹ̀dá tí ń bẹ́nu sánmà tí ń jẹ́ nǹkan tí ń tàn mọ́lẹ̀, ìràwọ̀ ní, òṣùpá ní, òòrùn ní, àwọn náà ó fọ́n ká. Ìdẹ́dà sánmà tóbi púpọ̀ látàrí pé ràwọ̀ àtàwọn òòrùn àtòṣùpá tí wọ́n ń bẹ́nu sánmà. Àǹfààní tó rùn fún yàn, ìmọ́lẹ̀ tí wọ́n máa ń pè ní ọ̀dọ́wò ọ̀dọ́wò nu kẹ́ ẹ pè ní reflection àbí lightning, ẹ pè ní reflection àbí ẹ pè ní lightning, àbí ká ní dòyà, mímú ìmọ́lẹ̀ yẹn wá fún yàn ní jẹ́ dòyà, ìmọ́lẹ̀ gangan ní jẹ́ ọ̀dọ́wò.
Ìmọ́lẹ̀ tí ń jáde látara òṣùpá, wọn a máa pè ní núùr, wọn a máa pè ní kíni? Núùr, light. Ìmọ́lẹ̀ tó òṣùpá máa tutù mọ́ yàn la, wọ́n fi ń pè ní núùr. Ìmọ́lẹ̀ tòrùn a máa fẹ́ gbóná lára èèyàn, wọ́n máa pè ní dòyà, wọ́n máa pè ní dọ̀wọ́. Ọlọ́run tó dá ìmọ́lẹ̀ yìí tí ń mú tútù, òun náà ló dá ìmọ́lẹ̀ yìí tí ń gbóná lára èèyàn. Bákan náà ni an-nujum, àwọn àràwọ̀ tí ń bẹ́nu sánmà yìí náà, ìmọ́lẹ̀ tọ́lọ́run fi sí kọ̀ọ̀kan wọn lára, ìmọ́lẹ̀ kó máa tutù mọ́yàn lára ni. Ọba yìí náà ló dá wọn. Títóbi Ọlọ́run wá tóbi débi wípé òṣùpá ò kú sánmà rí láyé, oòrùn ò sì kú sánmà rí láyé, àwọn àràwọ̀ náà ń bẹnu sánmà. Ṣùgbọ́n déédéé bùbù tó lọ́run bá ti bù fún ní kálukú pé àsìkò tó ní kálukú kó máa lù sẹ̀mí táwọn èèyàn máa ráǹfààní wọn sí rè ló yàtọ̀ síra wọn. Láwọn àsìkò yẹn náà láti máa rí wọn ta sí, àsìkò tọ́lọ̀ ni wọ́n máa wúlò fáwa, àsìkò yẹn náà láti máa rí wọn sí ta. Bí oòrùn, àsìkò tá a bùkátà sí náà lọ́sàn-án, àsìkò náà ni wọ́n máa jáde sí wa tá a máa rí wúlò látara rẹ̀. Bẹ́ẹ̀ náà lòṣùpá, àsìkò òru tá a bùkátà sí mọ́lẹ̀ náà lọ́lọ́run bá pa láṣẹ kó máa jáde sí wa sí. Ọlọ́run báyìí ló dá kínní, wọn ló dá kejì, wọ́n sì ń gbaṣẹ́ fúnra wọn ni. La shams yanbaghi laha an tudrika al-qamar wala al-laylu sabiqu an-nahar wa kullun fi falakin yasbahun. Lọ́ni kò tọ́, kò ṣeé ṣe, kò rọrùn fún oòrùn. La shamsu bima'na yasbu alayha, wọ́n fà sí ṣàlàyé rẹ̀. La yatasahhalu laha, kò lè rọrùn fóòrùn láyéláyé kó wá sáré títí, kó rìn títí títí títí, kó wá lépa bá òṣùpá ibi tó òṣùpá náà ń gbé. La shamsu yanbaghi laha an tudrika al-qamar wala al-laylu sabiqu an-nahar. Bákan náà òru náà sì lè borí ọ̀sán, kì í ṣe pé òru ò lè gbáwájú ọ̀sán. As-sabiqu huna bima'na al-ghalib, yani wala al-laylu sabiqu an-nahar, yani wala al-laylu yasbiqu an-nahar, wala al-laylu yaghlibu an-nahar. Òru náà kò lè borí ọ̀sán. Tí ó bá nídìí tọ́lọ̀ fẹ́ kọ sí wa, méjì ò ní pàdé papọ̀ láyé. Ìmọ́lẹ̀ tọ̀sán òun lóòrùn, ìmọ́lẹ̀ tòru lòṣùpá, méjèèjì ò ní pàdé papọ̀ láyé. Àfi tọ́lọ̀ bá fẹ́ fi ìbínú rẹ̀ hàn sí wa, òun náà ní jẹ́ kùsùf. Al-khusuf yata'allaqu bil-qamar kama anna al-kusufa yata'allaqu bish-shams. Títẹ́kùn oòrùn lọ́sàn gangan tóòrùn dòru ni wọ́n ń pè ní kùsùfù shams. Títẹ́kùn òṣùpá lóru tí ò ní sí mọ́lẹ̀ mọ́, òní ń jẹ́ khusuf. Méjì bá ti wá ń ṣẹlẹ̀, ewu ńláńlá ni. Lọ́wọ́ sọ pé wajumi'a ash-shamsu wal-qamar. Ọlọ́run bá ti ń pa ọ̀run àtòṣùpá pàdé papọ̀, lára àpẹẹrẹ alkiyama ni, torí wọn ò ní pàdé ara wọn láyéláyé. Ọlọ́run fi ń sọ pé wa kullun fi falakin yasbahun. Ìkíní kejì wọn ló ti ní falak tí wọ́n ti ń lò sẹ̀mí, tí gbogbo àwọn ẹ̀dá mi tó kù tí wọ́n bẹ lójú sánmà. Falak yẹn làwọn eléyìí ń pè ní planet. Ó ti níbi tọ́lọ̀ ní kóòrùn máa gbé, ó bá lọ tó bá lọ tó bá bọ̀, ó darí síbẹ̀. Ó sì wá náà gbà wá Imam Ahmad nínú musnad wọn rahimahullah ta'ala, ipò yìí ṣe Ọlọ́run sọ fún Abu Dharr al-Ghifari rahimahullah ta'ala wa radiyallahu anhu jọ kan wípé bóòrùn bá lọ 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 lọ, ìjọmọbi tó rùn darí sí, ó ní Allahu wa rasuluhu a'lam. Òjíṣẹ́ Ọlọ́run ní sórí oòrùn tó bá lọ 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 lọ, ìgbà tí ó bá padà, yóò padà sẹ́rí sábẹ́ àlàáràṣì ni. Wa yẹ tasjudu tahta al-arsh, yóò padà wá forí kanlẹ̀ sí abẹ́ àlàáràṣì. Tó bá ti wá dòpin ayé, ṣàìtọ́nù nífẹ̀ẹ́ kí oòrùn forí balẹ̀ fọlọ́ ní abẹ́ àlàáràṣì, Yóò wà lọ́ọ́ kọ́ di oòrùn sì ní fẹ́ gbà, yóò wá di pé oòrùn wá ń padà wọ̀ sáàárín ihò méjì èṣù. Báyìí bí ti ṣàlàyé rẹ̀ tó ní wa innaha tatlu'u bayna qarnay Shaitan. Oòrùn yóò padà máa wá yọ torí pé lópin ayé oòrùn yíyọ rẹ̀ yóò padà máa wọ̀ níbi tó ti ń yọ, yóò máa yọ níbi tó ti ń wọ̀. Ìgbà yóò ní sí táwùbà máa fún ẹrú kan lórí ilẹ̀ mọ́, torí àwọn tí ilé ayé ó kásẹ̀ lórí wọn ò ní jẹ́ mùsùlùmí. Olófin wa já sí wípé ṣàtọ́ọ̀nù láàrin ìwé méjèèjì òun ni oòrùn ti máa wá fẹ́ yọ tó ti máa wọ̀. Ànábì fi sọ wípé lásìkò tí bá ń yọ lọ́wọ́ tí ń wọ̀ lọ́wọ́ ni ẹ má máa kírun lásìkò náà, àfi tó bá jẹ́ ìrun àwọn zawatul asbab, àwọn àrùn tó máa ń ní àwọn ìdí téèyàn fi ń kì. Àmọ́ pé ẹ̀kan fẹ́ kírun sináfílà kò yẹ kí ẹ̀ máa fi sọ gangan wípé òòrùn fẹ́ wọ̀ àbí òòrùn fẹ́ yọ. Bọ́lọ̀ náà ló dáa. Inna shamsa wal qamara la ayatani min ayatillah. Oòrùn tẹ́ rí yẹn àtòṣùpá tẹ́ rí yẹn, àpẹẹrẹ méjì wọ́n jẹ́nu àwọn àpẹẹrẹ Ọlọ́run tọ́lọ́ fi ń ṣàfihàn títóbi rẹ̀ fáwọn èèyàn. Gbogbo àwọn kan wọ̀nyí nínú sánmà àti ilẹ̀ ló wà. Láyé mi nínú Qur'an, ọlọ́ni la khalqu samawati wal ardi akbar min khalqi nnas walakinna akthara nnasi la ya'lamun. Ọlọ́ni ní níbi ṣíṣẹ̀dá sánmà méjèèje àti ṣíṣẹ̀dá ilẹ̀ wọ́n tóbi ju ṣíṣẹ̀dá ẹni tí ń jẹ́ ìran ọmọ ẹ̀dá èèyàn lọ. Ìyẹn ní a bá gbé sínú làákàyè ọmọ ẹ̀dá èèyàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá èèyàn eléyìí òye wọn ò mọ̀. Inna fi khalqi samawati wal ardi wa ikhtilafi al-layli wan nahar. Ìjọ tọ́lọ́wọ́n bá ti tẹ́ sánmà níbo ti tẹ́ ó mọ̀mọ́ ni was-samaa banaynaha bi aydin wa inna lamusi'un wal arda farashnaha fa ni'mal mahidun. Ọlọ́run ní sánmà yẹn àwa Ọlọ́run ọba la mọ́ bi aydin yáni bi quwwatin, àwọn Ọlọ́run la mọ́ pẹ̀lú agbára wa, a mọ́ sánmà ni wọ́n ní wa inna lamusi'un, àwa Ọlọ́run la sì gbá láàyè tá tẹ́ tó tẹ́ rẹ́rẹ́rẹ́. Bákan náà ní ilẹ̀ farashnaha, àwọn Ọlọ́run la kápẹ̀tì ẹ̀ atẹ́ kalẹ̀ ní fa ni'mal mahidun, mọ́dàlá àwọn Ọlọ́run tá à ń tẹ̀ nǹkan lẹ̀. Ẹ̀sìn wo lẹ́yìn gbà tó Ọlọ́run bá dáa kò dúró lójú kan, ó wà instable, tó já sí pé kò sí ìrìn ẹ̀dá tí ó gbé lórí ilẹ̀ láyé tí ó gbádùn rẹ̀. Ṣùgbọ́n nínú àánú Ọlọ́run fún wa lára nǹkan tó yẹ á gbé yẹ̀wò níbi ìdẹ́dàálẹ̀ táfi máa ta rẹ̀ mọ́ títóbi Ọlọ́run, Ọlọ́run ní wal jibala awtada, àbí bẹ́ẹ̀ kọ́, alam naj'alil arda kifata. Àwọn Ọlọ́run ọba ṣé kìí ṣàwọn la dá ilẹ̀ ní tí ní ẹ̀dá tí ó lè máa gba ogun nǹkan mára. Ahya'an wa amwata, àwọn abẹ̀mí wọ́n máa rìn lórí ilẹ̀, bọ́n bá tún kú tán tí wọ́n dòkú náà lábẹ́ rẹ̀ náà láti máa sin wọ́n sí. Àwọn Ọlọ́run la dá ilẹ̀ bẹ́ẹ̀. Wa ja'alna fiha rawasiya shamikhat. Àwọn Ọlọ́run la dá àwọn òkè kànrìn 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 tí wọ́n rìnlẹ̀ dáadáa, shamikhat thabitat, láwọn òkè ńlá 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 tí wọ́n rinlẹ̀. Àwọn Ọlọ́run la dá tá a fi wọ́n ṣe ìkàn fúnlẹ̀ tílẹ̀ fi mì mọ́. Wasqaynakum ma'an furata wasqaynakum ma'an shahiyyan ladhidha. Àwọn Ọlọ́run lẹ́yìn náà àwa ń bùn yín mu láti inú ilẹ̀ yìí àwọn omi tí wọ́n dùn. Báwo náà là sí bẹ́ẹ̀. Ọlọ́run ṣàlàyé gbogbo eléyìí kọ́mọ ẹ̀dá yẹn fi mọ̀ wípé ẹni tó yẹ á jọ́sìn fún onìkan náà ni Ọlọ́run. Àti gbàgbé ní báwa ti nǹkan bọ̀lẹ̀ ní bó ní ń wù, bó bá wù bó ní ń dàgbà, bó bá dàgbà bó ní ń léso, bó ní ń gbó, tí fi di ń ta nǹkan jẹ tá à ń wà tá a fi ń lò sẹ̀mí ayé tá à ń jẹ tá à ń mu. Gbogbo àwọn processes wọ̀nyí tani tó ní mọ̀ ń pa rẹ̀ jù Ọlọ́run ọba lọ tó sì ní kápá rẹ̀. Wakhtilafi al-layli wan-nahar. Bákan náà ni ta'aqubuhuma ala dawam, ìgbàsẹ́ fúnra ẹni tí ń bẹ láàrin òru àtọ̀sán wọn lọ ló ń ṣe wọ́n bẹ́ẹ̀. Bí ọjọ́ bá yọ Tóòrùn yọ, ṣé tá a fi mú pọ́jọ́ náà ní pòrùn yọ. Tá a bá lo òòrùn títí, tá a lo ọjọ́ títí, dèdé àsìkò tí Ọlọ́run bá kọ fún ma pé yóò lò mọ́ pẹ̀lú wa, yóò tẹ́kùn, yóò wọ̀. Ńgbò bá wọ̀, òru gbàṣẹ́, òru náà tún lo títí ẹ̀. Gbogbo àsìkò tí a bá fi ń lo òru ni Ọlọ́run kó máa jásìkò sinmi fún wa. Wa min ayatihi an ja'ala lakumul layla libasan wan-nawma subata wa ja'ala an-nahara nushura. Nínú àmì Ọlọ́run, nínú àwọn àpẹẹrẹ tọ́lọ́run fi ń ṣàlàyé tóbi rẹ̀, bó ti tóbi tó, tó ní agbára tó, wọn Ọlọ́run ọba òun dá ẹni tí ń jẹ́ òru fún yín libasan, kó máa jẹ́ bíbọ̀ àṣírí. Kí lè fẹ́ dánwò lóru tí ò rí dánwò náà ló fi jẹ́ sí pé yẹ kí mùsùlùmí ó páyà Ọlọ́run. Àìpèsè bóòrù náà ni gbogbo tó bá wù wá lára ládánwò lóru. Gbogbo ara tí yóò bá máa dánwò lóru tílẹ̀ wà á mọ́ téèyàn ń lè ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn káwọn èèyàn gbọ́, ó yẹ kéèyàn fúnra sí ra èèyàn pé wàá burú ni. Wan nawma subatan, bákan náà ni oorun òun ṣe fún wa ní subatan bimana rahatan, li'anna sabta bimana raha. Wọn Ọlọ́run ọba ṣe ti ń jẹ́ oorun fún wa ní nǹkan sinmi. Wa ja'ala an-nahara nushura, bákan náà òun ṣe ọ̀sán fún wa lásìkò táfi máa fọ́n káàkiri ilẹ̀ ayé láti wájà tì mú. Ó tún sọ eléyìí náà ní sọ́ọ̀tù Naba, wa ja'alna an-nahara ma'asha, ismu zaman ma'asha, òun ṣe ọ̀sán fún wa lásìkò táfi máa wá jíjẹ mímu. Ikhtilafi al-layli wan-nahar, ìyapa ọ̀sán àtòru síra wọn. Yíyapa yẹn ni wípé at-ta'aqubu alladhi yaqa'u baynahuma, ìgbàsẹ́ fúnra wọn tí wọ́n ń gbàsẹ́ fúnra wọn. Qul ara'aytum in ja'ala Allahu alaykumu al-layla sarmadan ila yawmi al-qiyamah man ilahun ghayru Allahi ya'tikum bidiya' afala tasma'un. قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بليل تسكنون فيه أفلا تبصرون. Ọlọ́run náà yẹn ọmọ ẹ̀dá yẹn wà nábì láyé wọn làáhàn wọn kó sí wọn làákàyè ẹ̀ rí ẹ̀ wòye sí. In ja'ala Allahu alaykum al-layla sarmadan ila yawm al-qiyamah, bọ́lá ń bá ṣe tí ń jẹ́ òru ní gbére fún yín, sarmadan bima'ana abadan, tọ́lọ́ bá ṣe òru fún yín ní gbére, òru láfi máa lo gbogbo sẹ̀mí ayé yín. Mani ila títí tí alìkìyàmẹ́ èdè, mani ilahun ghayrullahi ya'tikum bidiya, talẹ̀ntì ó mú mọ́lẹ̀ wá fún yín, ta lọ́lọ́run ọba mi? Mani ilahun ghayrullah, ẹ tọ́ka sí Ọlọ́run mi tó yàtọ̀ sí Ọlọ́run ọba tó dá òru yẹn, tó yìí ṣe lásìkò tẹ́ máa lò gbére lójú alìkìyàmà tẹ́ ní rọ̀sán. Ẹ mú Ọlọ́run ọba mi wá tó yàtọ̀ sí Ọlọ́run ọba yẹn tí ó wàá mú ìmọ́lẹ̀ wá fún yín. Afala tasma'un, ẹ̀yin gbọ́rọ̀ ni, etí yìí kò ṣe sẹ́ mọ́. Ah, Ọlọ́run mọ̀ sí wá ní adití ẹ̀dá, mọ̀ sí wá láfọ́jú ẹ̀dá, mọ̀ sí wá lẹ́ni tí ó fọ́kàn, tó ẹni bá ti fọ́ lọ́kàn yóò fọ́ lójú, yóò fọ́ létí. Qul ara'aytum in ja'ala Allahu alaykum al-layla in ja'ala Allahu alaykum an-nahara sarmadan ila yawmil Qiyamah. Nídàkejì wa Ànábì ṣàlàyé rẹ̀ fún wa sallallahu alayhi wa alihi wa sallam, bọ́lọ́wọ́n ọba tó bá ṣe gbogbo ohun tí ń jẹ́sẹ̀ mi ayé yín lọ́sàn-án nìkan, lọ́sàn-án nìkan, dòjọ́ àlùkìyàmà kí ẹ sáà máa lu ọ̀sán kóòrùn sáà máa bẹ kó máa san yín lágbárí. Man ilahun ghayrullahi ya'tikum bilaylin taskununa fihi, ta ni Ọlọ́run ọba mi tó yàtọ̀ sí Ọlọ́run tó dá òrùn yẹn, tó ní agbára rẹ̀, tó ní òye rẹ̀, tó nímọ̀ rẹ̀, tó ní ètò rẹ̀, tó lè mú òru kan wá fún yín tẹ́ máa tara òru ń sinmi, taskununa fihi, tó gbé lásìkò tẹ́ dà ń rí sinmi jù náà lóru nígbà tí gbogbo nǹkan bá ti pa kẹ́kẹ́. Li'anna sakana da'iman yaqa'u fi layali.
Ìsinmi kíkan dákẹ́ rọ́, àsìkò tá a máa gbúrò rẹ̀ sí náà lóru. Yìí kí n sábà pa kẹ́kẹ́ lọ́sàn tí ò bá sí wàhálà láàrin ìlú, tí ò sí fìtínà láàrin àdúgbò, tí ò sógun nínú ilé. Ọ̀sán àwọn yóò máa pariwo ni, àwọn yóò máa lọ, ó máa bọ̀ ni. Àmọ́ lóru, yabqa kullu shay'in sakina, gbogbo nǹkan yóò máa bẹ bẹ́ẹ̀ tí ó dákẹ́ rọ́. Ẹ mú Ọlọ́run mi wá tí ó wàá fún yín lóru tẹ́fì máa sinmi. Ọlọ́run wa ní afala tubsirun, ẹ̀yin ò ríran ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ayatullahil bahira adalatu ala qudratillahi wa wahdaniyatihi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn àmì ńláńláńláńlá ni wọ́n tí wọ́n ń tọ́ka lórí ìkápá Ọlọ́run, agbára Ọlọ́run àti títóbi Ọlọ́run tó fi lẹ́tọ̀ọ́ sí kújá sí pé ònìkan la máa wárìrì fún, ònìkan la máa bẹ̀rù, ònìkan la máa gbé tóbi, ònìkan la máa wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ rẹ̀, ònìkan la máa wá lódì ìsọ́, ònìkan la máa gbára lé, ònìkan la máa fi búra, ònìkan la máa pa nǹkan fún. Wal-fulki allati tajri fil bahri bima yanfa'u an-nas. Ẹ tún wòye náà sí àwọn ọkọ̀ ojú omi, al-fulk as-safina. Ah, Allahu akbar. Ọlọ́run mọ́sá ẹ̀ fún wa ní mọ̀tò lálùbáríkà. Wal-fulki allati tajri fil bahri bima yanfa'u an-nas. Nínú àwọn àmì Ọlọ́run òun ni ṣíṣẹ̀dá tí ń jẹ́kọ̀ ojú omi. Lóòótọ́ ìmọ̀ yín ni, òye yín ni, tọ́lọ̀ ń bùn yín tẹ́ fi rọkọ̀ ojú omi. Àmọ́ kò sínú mọ̀ yín kó wá rìn lórí omi, kó máa rìn lórí òkun, tẹ́ máa tara rẹ̀ rí àwọn àǹfààní táwọn èèyàn máa rí. Nínú àmì wọn lọ́nà ni wal-fulki allati tajri fil bahri bima yanfa'u an-nas. Ẹni ọgbọ́n, ẹni technology, ẹni science, gbogbo ẹ, ẹni engineering knowledge, gbogbo ẹ lẹ́ni, ẹ lè rọkọ̀ ojú omi kẹ́ ẹ ṣe kẹ́ ẹ rọ́. Ṣé ẹ wá lè rọ orí omi tí ó máa rìn? Ẹ rọ orí omi tí ó máa rìn lórí òkun kó sì gba rírìn. Ah, títóbi níṣẹ́ Ọlọ́run. Nínú sura mi Ọlọ́run ní alam tara anna al-fulka tajri fil bahri bi ni'mati Allahi liyuriyakum min ayati inna fi dhalika la ayatin likulli sabbarin shakur. Ìwà ànábì òwòye sí ti ń jọkọ̀ ojú omi tajri fil bahri, tajri fil bahri bi ni'matillah, rìn tí ń rìn nínú odò ńlá, odò òkun ni ìdẹ̀ra Ọlọ́run ọba ni. Bi ni'matillah liyuriyakum min ayati, Ọlọ́run fẹ́ ṣàfihàn àwọn apá kan nínú àwọn àmì rẹ̀ fún yín ní bá ń bẹnu ọkọ̀ ojú omi. Ìgbẹ́ntọ́ lọ́n bá ti ní ó mọ ìrìn àjò odò rí tí ń wọ àwọn ọkọ̀ ojú omi ńláńlá nù, ó yẹ kí mọ́nì rẹ̀ lékún láwọn ẹ̀dá ńláńlá tí ń gbé lábẹ́ odò tí ò sí rẹ̀ lókè èèpẹ̀, tó já sí pé ìrí ẹ̀dá mi nínú àwọn tí ń gbé lábẹ́ odò ni wọ́n gán ti gbà wípé kò sí ní tó kù mọ́ lẹ́nìí, ọ̀run ni. Ọlọ́run sì là yín lọ́wọ́ wọn. Àbí tọkọ̀ ojú omi gan bó ti wò ó tóbi tó, tókun bá mì lọ́kọ̀ ojú omi tó tó upstairs, kí láti ẹ̀ ń sọ upstairs bíbó o, láwọn complex ńláńlá tí yóò mọ̀ wò lójú ayé pé complex yìí mọ̀ tóbi, ń bẹ náà ọkọ̀ ojú omi tí ìmọ̀ òye àwọn èèbó débẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tó ti bẹ́ẹ̀, tó bá dórí omi gbà mí tọ́lọ́ bá fẹ́ mì yín wò yóò sì mọ̀ mì. Tí waves module bar ìgbì odò tó bá pakuru mọ́kọ̀ ojú omi yóò sì mọ̀ mì. Tẹ́yìn tí ń bẹ́nu rẹ̀ gan tó ń ti gbogbo ẹrù tó gbé tó ń ti bẹ̀rù ti pọ̀ tó nù rẹ̀, tẹ́yìn gan mọ̀ wípé ah bí kíní báyìí lè dànù lẹ́nìí, àfi kẹjà kókù wa di kó dóúnjẹ fẹ́ ja. Ọlọ́run fi ń sọ wípé fa idha rakibu fil fulki da'u Allaha mukhlisina lahu-ddin falamma najjahum ilal barri idha hum yushrikun. Nínú sẹ̀mí àwọn aláìmọ̀kan lásìkò ní kí Islam tó dé, nígbà wọn bá gun ọkọ̀ ojú omi tí ìgbì odò bá bẹ̀rẹ̀ sí mi ọkọ̀ ojú omi báyìí, ẹ̀rù á bà wọ́n, wọ́n wá ké pọ̀ Ọlọ́run tó o. Nígbà náà Ọlọ́run nìkan ni wọ́n ké pè, wọ́n á mọ Ṣàngó kan mọ́, wọ́n á mọ Ọya kan mọ́, wọ́n á mọ Ògún kan mọ́, wọ́n á mọ bàbá kan bì kan mọ́.
Torí wọ́n ti gbà pé gbogbo ẹ̀dá tí ń bẹ láyé òní, kò sí ẹ̀dá kan tó lè ní agbára àti lè là wọn kú òun sọ̀rọ̀ káwọn mọ́ tẹ́rì kọ́kọ́ ju mọ́ tẹ́rì àfọlọ́wọn ọba. Àwọn ọlọ́run bá ti là wọ́n tán, falamma najjahum, ọlọ́run bá ti kó wọn yọ tí wọ́n lànà ewu ní odò, wọ́n bọ́ sórí ilẹ̀ padà, idha hum yushrikun, ó padà sí bẹ́ẹ̀ bọ́ wọn ni. Yóò wá lọ́ọ́ dúpẹ́ fún Ṣàngó, yóò lọ́ọ́ dúpẹ́ fún Ọbàtálá, òkè ìlú wọn yóò lọ́ọ́ dúpẹ́ fún ṣéwù rẹ̀, yóò padà sọ́dọ̀, yóò lọ́ọ́ forí balẹ̀ fún. Àbí tí ó sì rí bẹ́ẹ̀ náà képe Jésù. Abẹ́lẹ́ subhanahu wa ta'ala kó mọ́sá ìlà wà ńlá káyè, kó bùn wá ní máàmá lò téèyàn fi ń jọ́sìn fún. Waqtilafi al-layli wan-nahar wal-fulki allati tajri fil bahri bima yanfa'u an-nas. Látara pé ọkọ̀ ń rìn lórí omi, ẹ wo oríṣiríṣi àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀, nǹkan ọrọ̀ ajé táwọn èèyàn rí kó nínú omi tó fi ń ṣàǹfààní fáwọn èèyàn. Tá ń dá wọn kan síbẹ̀? Ọlọ́run bá kọ́ ni. Wa ma anzala Allahu mina as-samaa'i min ma'in fa ahya bihi al-arda ba'da mawtiha. Lára àwọn àpẹẹrẹ tí ń tọ́ka títóbi Ọlọ́run tá a fi mọ̀ pé òun nìkan ló yẹ agbẹjọ́sìn fún, àgbọ́dọ̀ gbẹ́jọ́sìn fún ẹ̀dá kan lẹ́yìn Ọlọ́run. Bóyá ni tọ̀hún jẹ́ mọ́lákù kan náà màláíkà ni, àbújẹ́ jìnnìyún nínú àwọn àjànú, àbújẹ́ ìǹsíyún nínú àwọn nọ́ọ̀sì. Gbogbo ẹ̀dá yòówù ìbàjẹ́ láyé sẹ́dá Ọlọ́run ni. Gbogbo ọ̀nà ni ó fi wà disqualified láti lè rí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run. Wọn ò ní mẹ́rìtì Ọlọ́run lára. Tó gbọ́n tá à ń sọ yìí, talent tó lè ṣe inú ẹ̀dá Ọlọ́run lẹ́yìn Ọlọ́run. Wa ma anzala Allahu mina as-samaa min rizqin fa ahya bihi al-arda ba'da mawtiha. Àti níranran àwọn nǹkan tí Ọlọ́run bá ń sọ̀kalẹ̀ láti sánmà, min rizqin, nínú jíjẹ múmu, fa ahya bihi al-arda ba'da mawtiha. Àwọn nǹkan tọ́lọ́run bá ń sọ̀kalẹ̀ láti sánmà yìí, òun náà ni Ọlọ́run bá fi ń yé ilẹ̀ lẹ́yìn ìgbà tí ilẹ̀ ti kú. Ilẹ̀ á máa kú lásìkò ọ̀gbẹlẹ̀, ọ̀gbẹlẹ̀ máa ń pa ilẹ̀ ní. Níta fi mọ̀ pé ilẹ̀ ń kú lásìkò ọ̀gbẹlẹ̀ ni wípé irúgbìn kì í ráyè sọlá bó ti wù ú. Ọlọ́run fi sọ láyè mí, wal ardul maytatu ahyaynaha wa ja'alna fiha jannatin wa fajjarna fiha minal uyun. Wal ardul maytatu, ẹ wo ilẹ̀ tó ti dòkú, ahyaynaha, àwọn Ọlọ́run tún wá yí padà látara pa ayé ilẹ̀, gbogbo àwọn ọgbà oko ẹgbìn nǹkan sínú bẹ̀, ẹ sọ bẹ̀ dọ́gba, ẹgbìn oríṣiríṣi àwọn ewébẹ̀, àwọn nǹkan oko ẹgbìn tí ń ṣe yín láǹfààní. Kódà nínú ilẹ̀ yìí náà, wafajjarna fiha minal uyun, Ọlọ́run tún sẹ́ àwọn omi ìsẹ́lẹ̀rú jáde láti inú ilẹ̀. Àwọn omi ìsẹ́lẹ̀rú, purest water, yàtọ̀ fún pé a ṣẹ̀ ń gbé kan sábẹ́ processing tí wọ́n ṣẹ̀ ń da chemical bò lórí tó tún máa tún pààyàn. Yẹn lẹ́nu mú pure water ni, ẹ tún contact cancer látara pure water nígbà tí wọ́n bá treat ẹ bá ti pọ̀ jù. Àmọ́ àwọn omi tí wọ́n mọ́ kẹ́gà àlẹ́ eyín, omi ìsẹ́lẹ̀rú tí ó dùn lẹ́nu, ibi láti inú ilẹ̀ ni. Tá ń ṣe ẹ̀sọ́ Ọlọ́run ọba kan tó ṣe yàtọ̀ sí Ọlọ́run tó dá yín. Eléyìí jẹ́ àmọ̀nù àyà yìí wípé gbogbo jíjẹ múmu wa mínà sàmà, inú sánmà ni. Gbogbo jíjẹ múmu wa láyé látòkè sánmà ni. Ètò bá bọ́ọ̀lù látòkè sánmà tó wọnú ilẹ̀, lára ètò wọnú ilẹ̀ láti tó mọ wá wú síta padà. Òun náà ni bàbá rójò lásìkò fìtínà dé. Ọmọ ìyá kan sọ̀ kan fún mi lẹ́nu wípé nílùú àwọn ọ̀dádá wọn ń jọ́ kan àbí lọ́dún kan, àṣẹ wá wá látọ̀dọ̀ àwọn àfáàlú wọn wípé gbogbo mọ́ṣáláṣí kọ̀ọ̀kan kan máa kí àṣẹ 41 41 gbogbo ṣubú láàárọ̀, wọ́n bá ti kírun ṣubú ìta. Ó ní gbogbo mọ́ṣáláṣí ń bẹ nínú ìlú dá sí méjì ni. Gbogbo mọ́ṣáláṣí inú ìlú, ọ̀rọ̀ pé mọ́ṣáláṣí súnà sí mọ́ṣáláṣí súnà kọ́ là ń sọ yìí. Gbogbo mọ́ṣáláṣí inú ìlú dá sí méjì ni. Jẹ̀mọ́ méjì wá ń jáde láti inú mọ́ṣáláṣí kọ̀ọ̀kan, jẹ̀mọ́ kan ó ké, àwọn jẹ̀mọ́ kan ò ní ké, torí pé wàhálà ni. Àti wọ́n ṣègbàgbé wípé Ọlọ́run ti rán òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú ẹ̀sìn tó pé. Òun náà ni ìmọ̀ yẹn fìlà salatul istisqa nífi ń bẹnu lànà òjíṣẹ́ ńlá Muhammad. Èyí tẹ́ fi máa ṣe bídíà, Àbí tẹ̀sùn tara pójú ọ̀rọ̀ tún lọ dẹlẹ́bọ, lọ́ máa bá wọn kan rọ̀jò kan sójò kan rọ̀jò kan sójò kan rọ̀jò kan sójò, mọ bù wọ́n ní nǹkan, bù wọ́n lẹ́ran, bù wọ́n léwúrẹ́, bù wọ́n lágùntàn, tí wọ́n sì ní kápá kí wọ́n sójò lọ́wọ́, tí wọ́n ò ní kápá kí wọ́n dájò lọ́wọ́. Jíṣẹ́ Ọlọ́run rán alayhi salatu wassalam kó gbé ìlànà tá a fi ń bẹ Ọlọ́run tójò bá dá tá a fi wá omi, torí pé àìmọ́ rí omi láti sánmọ̀ fún mùsùlùmí àbí fún gbogbo ọmọ ẹ̀dá yẹn láyé, fìtínà ńlá ni. Inú ẹ̀ náà láti ń jẹ, inú omi náà láti ń jẹ. Waja'alna minal ma'i kulla shay'in hayy. Ọlọ́run látara omi náà ní gbogbo nǹkan tí ń sẹ̀mí láyé. Waja'alna minal ma'i kulla shay'in hayyin afala yu'minun. Lọ́ni látara omi ní gbogbo nǹkan tí ń sẹ̀mí láyé tí ń jáde ní ó ti máa sẹ̀mí, àbí wọn ò ní gbàgbọ́ ni? Kí ni tá à ń ṣe nínú sẹ̀mí ayé wa láyé tó yọ omi kalẹ̀? Nínú arísìkì tí ń bọ́lẹ̀ láti sẹ́mà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń jẹ ní nǹkan odò yìí náà máa wọ̀ bọ̀. Akàn a máa wọ̀ bọ́, ẹja a máa wọ̀ bọ́, ejò a máa wọ̀ bọ́, tí ò sí sọ̀rọ̀ rírí ayé ń bẹ̀. Kódà alábàáhùn àbíjàpá àbí kejì ẹ̀ tí wọ́n pè lẹ́nà, kò sí tí èèwọ̀ bọ̀ láti sánmà nínú gbogbo wọn àtẹjò. Wa anzala minas samai min rizqin fahya bihi al-arda ba'da mawtiha. Lọ́ni láti inú sánmà a sọ̀kalẹ̀ ní sánmà láti inú omi, láti inú omi, látara omi láti sọ àwọn ìjẹ̀mú yín láti sọ̀kalẹ̀. Òun náà ni Yorùbá fi máa ń sọ pé kò sí òwò téèyàn ń fomi ṣe láyé téèyàn ń ṣọ̀tì ẹ̀. Ọlọ́run ló mọ irú àǹfààní tó kún sára omi púpọ̀ jù láyé. Àtà àwọn medical practitioners wọ́n máa ń jẹ́ kó yá wípé ó ní iye ọjọ́ tọmọ ẹ̀dá yẹn lè fara da omi tí ò bá rómi tí kò fi ṣe ẹ̀mí ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ lọmọ ẹ̀dá lè fara da kó má ro oúnjẹ tó bá ti ń rómi tó sì mọ̀ sustain. Ó lè pọ̀ wọ́n tí ì jẹ nǹkan kan látànà, ṣùgbọ́n yóò máa mu omi, omi ó sì máa ṣe iṣẹ́ oúnjẹ ní lára ọmọ ẹ̀dá yẹn. Gbogbo àwọn kan wọ̀nyí Ọlọ́run fi ń ṣe ìtọ́ka bó ti tóbi tó, bó ti yẹ ká bàbàrà ohun tó lẹ́mìí wa, bó ti yẹ ká bàbàrà ohun tó lọ́kàn wa, bó ti yẹ ká bàbàrà ohun tó níbi ìbẹ̀rù rẹ̀. Ọlọ́run fi ń júwe rẹ̀ fún wa ni. Wa batha fiha min kulli dabbatin adab kullu ma yadubbu ala al-ard, kullu ma yadubbu ala al-ardi summiya dabba. Ǹjẹ́ tí ń jẹ́ dábà, gbólóhùn Lárúbáwá ni, ìtumọ̀ ẹni pé gbogbo nǹkan tí bá ti ń lò sẹ̀mí lókè pè láyé náà ní jẹ́ dábà. Sábà wípé àwọn nǹkan ọ̀sìn táwọn èèyàn wa ní gà ń sìn wọ́n ń pè ní dábà, láfi rò pé nǹkan tí ń jẹ́ ẹranko nìkan ní jẹ́ dábà. Hatta Anas, hatta aljin, gbogbo àtàjẹnu ni àtẹ̀yàn ni àti igi àtó gbogbo ẹ̀ wọ́n ti ń sẹ̀mí lókè pè yí láyé náà ní jẹ́ dábà. Nínú Suratu Hud, Olúwa wa ní wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha wa ya'lamu mustaqarraha wa mustawda'aha kullun fi kitabin mubin. Ọlọ́run ní kò sí nǹkan kan nínú tí ń jẹ́ dábà láyé tí ń bẹ lórí ilẹ̀, gbogbo tí bá ń sẹ̀mí tí ń bẹ lórí ilẹ̀ láyé, àfi kó já sí wípé responsibility kó jẹ kó mu èmi Ọlọ́run gbé lera mi lọ́rùn. Illa ala Allahi rizquha, Ọlọ́run ní jíjẹ múmu gbogbo ohun tí ń sẹ̀mí lórí ilẹ̀, èmi Ọlọ́run ti la iṣẹ́ ń bọ̀ra mi lọ́rùn. Tó fi jẹ́ sí pé ọ̀rọ̀ àrísìkí kìí ṣe mímọ̀ sí ẹ̀dá kan, àìdààmú tayọ àlà lórí ẹ̀, kìí ṣe ojúṣe tiwa, ojúṣe tọ́lọ́run ni fún wa. Ẹnu tó jẹ́ ojúṣe tiwa ni pé ní asbab, ní okùnfà, iṣẹ́ ọwọ́ ni lára asbab ni, ìmọ̀ kéwú ni, ìmọ̀ òwe ni lára asbab ni, ìmọ̀ káràkátà lára asbab ni, ìmọ̀ iṣẹ́ ọwọ́ kíkọ́ lára asbab ni. Àmọ́ kárísì kí wọ́n wá dé sọ́wọ́ rẹ káyé mọ̀, Ọlọ́ni lọ́wọ́ tèmi ló wà, kó tó kó ṣẹ́kù lọ́wọ́ tèmi Ọlọ́run ló wà, kò sí lọ́wọ́ ti tiẹ̀.
Èyí tó kàn ọ́ ni pé so ti ní asbab wọn wá bẹ̀ lọ́hùn. O ti kọ́ṣẹ́ ọwọ́, o kàwé, o kéwú, òun ṣòwò, òun ṣàgbẹ̀, fi tó kù lẹ́fẹ̀ẹ́ mi Ọlọ́run kó wá tó, kó pọ̀, kó ṣẹ́kù, kó rí bòyàn. Ọwọ́ ìwé Ọlọ́run ló wà, kó sí lọ́wọ́ títí ẹ. Wọ́n ní kó tó, kó pọ̀, kó pẹ́ làwọn wá káàkiri. Ọ̀dọ̀ Ọlọ́run ló wá sí wọn bẹ́ẹ̀ lọ́ọ̀nì. Èèyàn kan ò níyùn lọ́wọ́, òsì náà kàlí kan lórí yìí, kò sí ìtara ẹni lókù. Ẹ kò pòfin Ọlọ́run mọ́. Àgbẹ̀ ni ọ́ ni, pòfin Ọlọ́run mọ́. Oníṣẹ́ ọwọ́ ni ọ́, pòfin Ọlọ́run mọ́. Oníkéwú ni ọ́, pòfin Ọlọ́run mọ́. Oníwèé ni ọ́, pòfin Ọlọ́run mọ́. Ọlọ́sìn fàlùbáríkà sí wọn bá ń tó bá mà tó fi ń wá sábà tó fi ń wá rísìkì. Ọlọ́run ní wa batha fiha min kulli dabba. Lórí ilẹ̀ yìí, Ọlọ́run bá spread gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá tó máa gbé lórí ilẹ̀. Lórí já sí pé ilẹ̀ ti ń bẹ ṣáájú kẹ́ni tí ń lórí ilẹ̀ tó máa bẹ. Gbogbo ẹ̀dá tí ń lórí ilẹ̀ láyé, ilẹ̀ ti ń bẹ ṣáájú gbogbo wa. Ilẹ̀ ti ń bẹ, sánmà ti ń jẹ́ sánmà ṣáájú káwọn ẹ̀dá tí ń bẹ nù bẹ tó máa ń jẹ́ ẹ̀dá tí ó máa ń gbénú ẹ̀. Ilẹ̀ ti síwájú rẹ̀ di ọmọ ẹ̀dá yẹn, ó wá ń tẹ́ gìrìgìrì. Tọ́lá ti sọ wípé minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra. Ọlọ́run tó fi ń sọ pé wala tamshi fil ardi marha, ẹ má rárìn yan àyìnpọ̀ra lórí ilẹ̀. Inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur. Ọlọ́bọ̀ ò nífẹ̀ẹ́ sí gbogbo ẹ̀dá tí bá ń ṣègbéraga, tí ṣe mútómútó lórí ilẹ̀. Wa batha fiha min kulli dabba wa tasrifi riyah. Ìdarí ètò afẹ́fẹ́, Ọlọ́run ní ọwọ́ mi ló wà. Tasrifi riyah, ó bá wù Ọlọ́run, adarí afẹ́fẹ́ ń gbà míì, amúkẹ́ lọ́wọ́. Tó bá sì wù Ọlọ́run, adarí afẹ́fẹ́ ń gbà míì, amúpalára lọ́wọ́, amúyà lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ níjọ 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 tí wọ́n ti lọ síwájú ìjọ òjíṣẹ́ ńlá Muhammad alayhi salatu wassalam, tí wọ́n wu ìwà kánginá sọ́lọ́hun, ìwà gbẹrẹ sọ́lọ́hun, àìkà àmọ́yé wọn tó ṣe pé Ọlọ́run ọba ó rán afẹ́rẹ́ jì sí báyẹ̀fẹ́ náà ni. Wa arsalna alayhim rihan sarsaran fi ayyamin nahisati linudhiqahum adhab al-khizyi fi al-hayati ad-dunya wal-adhab al-akhirati akhza wa hum la yunsarun. Àwọn ìjọ áàdì nìyẹn lọ́wọ́ ni wọ́n gbẹ́rù gbọ́n rí, a fún wọn mọ̀nà, wọn takò. Àwọn Ọlọ́run wá dẹ àwọn afẹ́rẹ́ nàyí sí, àwọn afẹ́rẹ́ àgbákò, afẹ́rẹ́ ìdààmú adẹ́sí wọn, ìjì níjẹ́ bẹ́ẹ̀ fáwọn ọjọ́ kan bẹ́ẹ̀. Àwọn Ọlọ́run fi fún wọn ní ìyà tọ́wò láyé, ìyà ẹ̀sín, ìyà àbùkù, àfún wọn tọ́wò láyé. Lójú alikiyama, ìyà alikiyama wá jẹ́ ìyà ẹ̀sín jùlọ, kò sẹ́ni tí ó ràn wọ́n lọ́wọ́ wájú Ọlọ́run. Idhalika ar-rihu ta'ti rahmatan kama hiya ta'ti niqma. Afẹ́rẹ́ tọ́lọ́run sọ yìí wípé wọ́n tasrifi riyah, òun Ọlọ́run lòún ṣètò ọ̀rọ̀ afẹ́rẹ́, òun lòún darí rẹ̀. Bó bá wù Ọlọ́run, wọ́n á ṣe ní afẹ́fẹ́, bó sì wù Ọlọ́run, wọ́n á ṣe ní ìjì, bó sì wù Ọlọ́run, wọ́n á jó wá láti bùyọ òrùn, àbí kó wá láti bùyọ òrùn, àbí kó wá látàpátún ayé, àbí látàpásí ayé. Wọ́n ń di afẹ́rẹ́ sí, tá ń di afẹ́rẹ́ sí yín sọ ṣẹ́ni tó di afẹ́rẹ́ sí. Àwọn láwọn ayé mọ̀ ń bẹ̀, tá ń dá àwọn ayé, tá ń dá ayé tí ń bẹnu ayé, tá ń dá fẹ́rẹ́. Ntọ́lọ̀ bá fẹ́ kó ṣeé ṣe nínú màlàkútù rẹ̀ ní ó ṣeé ṣe. Tọ́lọ̀ bá fẹ́ kó ṣeé ṣe nínú kíndọ̀mù ẹ̀ òní ó gbà ṣíṣe. Ìrìn ara rẹ̀ pa mí. Ọ̀rọ̀ yìí fọ́nì ṣùgbọ́n ọ̀rọ̀ tàwhídì ni Ọlọ́run fi ń júwe ara rẹ̀ ni. À ń bẹ níbi ṣíṣe kan láyé ìgbà tí àwọn náà máa ń rún oko oko kí ni tó kàn án, ṣé eléyìí wà lára ẹ̀sìn? Pátá àrùn káàkiri tó wà lára ẹ̀sìn, kí lẹ́yìn ṣe fún un? Tòjó bá sú, ẹ bá náà yan ọmọ kí ó yá, ẹ lọ ṣètò, ẹ lọ ṣètò, ẹ lọ ṣètò, ẹ fẹ́ òjò ń dànù. Wọ́n bá mú àfáà kan náà, àwọn àgbà àfáà wọn wájú àtẹ̀mí náà, Bá ṣe kinú wọn, wọ́n bá ṣe kinú wọn, bá ṣe wọ́n bá sáná sí i náà mọ̀ kí wà ṣàmùsì wà tó ha ha. Èrò mi sì rè kó tó dìgbà tí òjò ń sú, nígbà tí tí ń sú mo ti ní ẹja wá bòmí, ẹja wọnú mọ́ṣáláṣí lọ o. Ẹ̀ka sáwọn wa sáwọn alámọ̀ dí òjò lọ́wọ́ ni. Àfọ̀ gbọ́dọ̀ mọ̀ ṣe nǹkan òjò mọ̀ ọ̀rọ̀. Àwọn ẹni ọlọ́yin ṣe nǹkan òjò rọ̀. Túmọ̀ nípa àwọn ọlọ́yin ṣe nǹkan kíkẹ́ Ọlọ́run wà ń bẹ̀ lójúmọ́ rẹ̀ kọ́nù. Bá a ti gbójú sókè ní agbójú sókè lámàkà wà ṣámsì à ń kà báyìí lòjó bá bẹ̀rẹ̀ ó pa. Bọ́lá ọba ní àti tá a sá sílẹ̀ tá a kan náà mọ́ àtàwa àti tẹ́ǹtì tí wọ́n ta tí wọ́n ṣe ṣíṣe bídíà gbogbo rẹ̀ lòjó mọ́ṣáláṣí la padà lò kẹ́yìn. Títóbi Ọlọ́run ní gbogbo bá ṣe fẹ́ ṣe nǹkan rẹ̀ yóò ṣe náà ni ó lè wá lóyàn sábàbí ni wọ́n fi mọ ìbẹ́lẹ̀ nǹkan lọ́mọ lóyàn sábàbí aburú torí pé àkọọ́lẹ̀ Ọlọ́run yóò kó lórí ogun tó lọ́n bá dá láyé. Ẹni tó yìnbọn mọ́ tó pa, ẹni tó sálọ́bẹ tó kú, àkọọ́lẹ̀ ti ń bẹ pé bí wọ́n ṣe rìnrìn wọn nìyẹn. Ìwọ tí wọ́n wá sí sábàbí orí ibú ni ló wà kàn ó kàn wá láwọn wájú Ọlọ́run. Ló fi wá nínú ọ̀rọ̀ kan kì í sọ̀rọ̀ ànáhùn sálẹ̀mù o wípé law sabara al-qatilu lamata al-maqtul. Olùpààyàn ká ló ní faradà kó ní sùúrù díẹ̀, ẹni tó pa ni ìbá ti kú. Nígbà tí ò ní sùúrù tó bá kọ́lẹ̀ ti kò lórí gbogbo ohun tọ́lọ̀ ń dá láyé. Wa tasrif riyah. Ọlọ́run dákun mọ́sáà sí àánú wa. Àrà fẹ́rẹ́ ń bí sáfẹ́rẹ́ ń bẹ́ ń bí ni kò sáfẹ́rẹ́. Tí ìbáṣepọ̀ Ọlọ́run bá fẹ́ bínú nígbà míì ìjì sábà jà. Àwọn ìlú kan ń bẹ tó já sí wípé normal rain tí wọ́n ò ní jì. Ìlú Sudan àṣà ní instance lórí dáhùn sọ. Kódà ọlọ́mọdé ìsàánú àwa tún sọ lóko kan afẹ́rẹ́jì Sudan, àwa sọ ní mọ́tọ́rù Sudan torójò tí wọ́n nìyẹn. Ńgbà lọ bẹ̀ lọ kẹ́kọ̀ọ́ òru yìí mú ọlọ́dọ́jú òórọ̀ ẹ̀ kí ló ń sọ kójú òórọ̀ ọlọ́run jójú òórọ̀ láwọn tá a bá ń bẹ̀ ní èpè lélẹ́yìí òjò ṣe ní rọ̀. Wọ́n ní àtọ́jú bá rọ̀ lẹ́ẹ̀kan òní bẹ́ẹ̀ lọ́wọ́ kójú òórọ̀ ọmọ lọ́dọ̀ wa ń bí. Ìkẹ́ lọ́lọ́run pé òjò rọ̀ tọ̀ òjò bá rọ̀ lóòótọ́. Àfà èmi ò rí ibi tí ìjì ti ń jà àwọn eruku pa ní tí wọ́n sì tíìkì lójú sánmọ̀ fún ibi ànáwà. Sẹ́gbẹ́ lọ́dọ̀ tí wọ́n ń bí tó bá ti yí láti ilẹ̀ tó róòlù tó róòlù tó lókè ń láìpẹ́ láì jìnnà yóò sì wálẹ̀ padà. Odidi wákàtí kan tí ó mọ̀ kó ọ lẹ́sẹ̀ ni bó bá jọ mẹ́kẹ́rẹ́ tí ó lẹ̀ mọ́lẹ̀ tí ó rò lẹ̀ lórí ilẹ̀. Wọ́n ní àfa ṣe ti rójò wa, wọ́n ní Ọlọ́run ní yóò rọ̀ lóòótọ́. Ìgbà tí ó bá sì mú omi jáde yóò wú igi, yóò wú lé ni, yóò máa wú igi tí yóò máa wú ilé ṣeré. Àwa ń gbádùn bí nínú wẹ́dà tọ́lọ̀ ń dá fáwọn Nàìjíríà ní wọ́n ń pààyàn lẹ́kún wípé ṣé tá bá ń to àwọn orílẹ̀-èdè tí wọ́n takọ lọ́n jù ṣé àkẹ́yìn báyìí ṣáà nífẹ̀ẹ́ sínú àwọn tó mọ̀ ń gbá front line ìbọn ti kẹwàá tó pẹ̀lú wẹ́dà. Lórí pé gbogbo àwọn wẹ́dà tọ́lọ̀ fi kẹwàá wọ̀nyí, òjò ń rọ̀ lásìkò tó yẹ kó rọ̀, oòrùn mú lásìkò rẹ̀, ó yẹ ká divert ẹ̀ síbi ìjọsìn fọlọ́run ni. Kàkà bẹ́ẹ̀ à ń divert ẹ̀ síbi máa ń fi oore sú Ọlọ́run ọba àbí ìmọ̀ ya kẹfìrí sọlọ́run. Wa tasrifi riyah was-sahabi al-musakhkhari bayna as-samaa'i wal-ardi la ayatin liqawmin ya'qilun. Allahu akbar. Ọlọ́run ọba sọ wípé lára àmì òun Ọlọ́run òun ni ẹ̀ẹ́sùjò tún Ọlọ́run ọba sẹ̀rọ̀ sáàrin sánmà àti ilẹ̀, àárín sánmà àti kíni, was-sahabil musakhkhari bayna as-samaa'i wal-ard, àárín sánmà àti ilẹ̀ náà ni ẹ̀ẹ́sùjò máa ń wà. Eléyìí náà ń jẹ́rìí fún wa wípé táwọn olókè ìkọ́ni jẹ́ sánmà, lára ẹ̀dá tó náà súnmọ́lẹ̀ náà ló náà wà, láàrin agbede méjì ilẹ̀ náà ló náà wà, torí pé lára ẹ̀dá táwọn wòye náà lòjò ti ń sú òun kí sánmà sánmà ń bẹ lókè eléyìí, cloud lásán eléyìí, gbogbo eléyìí táwọn wòye. Gbàtọ́ lọ́wọ́ bá ṣe síta dáadáa láwọn pè ní á ní kurukuru bójú ọjọ́, kurukuru náà ló ná.
Torí bó ti wù kẹ́ aeroplane wọnú ẹ̀tọ́ náà, yóò difficult fún láti lè ní bó ṣe yẹ kó rìn. Kurukuru náà lónà kéde sánmà, sánmà ń bẹ lókè eléyìí, bóòlù ń wá rí, wallahu a'lam. Ìtọ́lọ̀ fi ka sánmà lójú òun là ń wò. Láàrin sánmà àti ilẹ̀ náà lòjò ń sún. Bóòlù ẹ̀sùjò gan kóra jọ tí ń dẹ̀ sújò tí fi ń di òjò, Ọlọ́run nìkan ló mọ̀. Òjò ń sú, ẹ kàn mọ́ ẹ òjò ń sú, ó sú lápá bí, sú lápá bí. Láàrin kẹ́ tó síjú kẹ́ lajú, ó ti sarajọ. Ó bọ́ wá sarajọ tán, ìtọ́lọ̀ bá fẹ́ kó rọ̀jò náà ni ó dòjò. Ìtọ́ bá sì dòjò ní ibi tọ́lọ̀ bá fẹ́ kó rọ̀ sí náà ni ó rọ̀ sí. Abẹ́lọ́ra subhanahu wa ta'ala kó má sẹ́yìn la ọ̀rọ̀ rẹ̀ yé wa. Ọlọ́run ní gbogbo eléyìí la ayatin liqawmin ya'qilun, yóò máa jẹ́ àmì ńláńlá fún àwọn tí wọ́n bá ní làákàyè. Ṣé mo wí pé Ọlọ́run tó dá gbogbo wa láyé, làákàyè tó fi ṣe alágbárí kò kàn dá fi máa ń dálé ayé rú, ó dá fi gbósìn òun yé ni, ká fi gbọ́ ẹ̀sìn òun yé, ká fi mọ òfin òun. The man is very very intelligent. The man is very very intelligent. Bí intelligence ẹ̀ ò bá ti súnmọ́ Ọlọ́run, kò wúlò. Ṣé ọpọlọ kọ̀ǹpútà, ọpọlọ technology, ọpọlọ science, tọpọlọ yẹn ò wá gbé tawhid, òfò ní ó padà di fún lójú alikiyama. Torí pé wọnà aláàmú fóònù keypad ẹ̀ ó láwọn digit numbers, ẹ tẹ̀ ẹ tẹ̀ ẹ tẹ̀. Australia náà ló jìnnà síwájú Nàìjíríà. Bó bá pè yàn kódà kò nílò ìṣẹ́jú kan, nẹ́tíwọ́ọ̀kì ò bá dáa lókù. Bó o ní rìn, wọ́n ní bá nu afẹ́fẹ́ ṣiṣẹ́. Bó o ló ṣe ń bá nu afẹ́fẹ́ ṣiṣẹ́, kéyìnbó náà ṣàlàyé rẹ̀ bó ṣe ń rìn nínú afẹ́fẹ́. Ẹ pè wọ́n, ẹni ń tẹ́ ẹ ṣe àgbélọ́wọ́, ẹ̀rọ àgbélọ́wọ́ tà ń lò tá a fi pè wọ́n, bó o ló ṣe ń rìn nínú afẹ́fẹ́ òun gan náà, káwọn náà ṣàlàyé rẹ̀. Kí ní gbérédò ó ṣiṣẹ́? Ó gbogbo wáyé àwọn ó ta mọ́ra wọn kankan, wọ́n wàá dé lágolo. Ọlọ́run ó dé lágolo, ẹnìkan máa dún ànírẹ́ni tí ń dún nù rẹ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ tó wá ní àwọn ìbò gbárí, kó ìbò tó gbárí, erí tó gbàùn tálẹ́ǹtì á ìmọ̀ bá ṣe fẹ́ comprehend kìíní. Ṣé bó ìbò ta wáyà mọ́ra wọn ni? Ó pè kan transformer, ó pè kan ní kinní kan, ó pè kan ní ice, ó gbogbo sáà, ó sáà kó gbogbo rẹ̀ jọ. Bó o ní ohun yẹn wá ń rìn tí wọ́n ń gbọ́ káàkiri. Àkí Ọlọ́run bá kú sẹ́. Oní Sheikhuna Ibn Uthaymeen rahimahullah, bàbá fi ń sọ wípé gbogbo nǹkan àwọn nǹkan iṣẹ́ ẹ̀rọ bíi rédíò, bíi DSTV, bíi fóònù, bíi ọkọ̀ ojú omi, ọkọ̀ ojú òfurufú tí àwọn èèbó ń ṣe wọn nì, ìfi ń jẹ́ ká tún fi mọ Ọlọ́run ọba sí ni. Torí pé Ọlọ́run ọba tó dá àwọn ẹ̀dá tó bùn nírúmọ̀ yìí, bó ni mọ Ọlọ́run ṣe wá gbáyè tó, bó ni agbára Ọlọ́run ṣe wá gbáyè tó, bó ni kápá Ọlọ́run ṣe wá gbáyè tó. La ayati liqawmin yaqilun. Gbogbo tí làákàyè rẹ̀ ò bá fi lè tọ́ sọ́nà láti mòfin Ọlọ́run kó gbọ́yé kó lò, kó tọ́ sọ́nà láti mọ̀lànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam kó tẹ̀lé kó lò, àfàìmọ̀mọ̀ kọ́ rẹ̀ mọ́jà sí náà o. Irú wọn lọ́lọ́run bá ń sọ nínú Suratul Mulk. Wa qalu law kunna nasma'u aw na'qilu ma kunna fi ashabi sa'ir. Àwọn ẹni iná gbà wọn bá wọ náà tán, wọ́n máa dára wọn lẹ́bi, wọ́n máa àlẹ́jẹ̀ ara wọn pé ìgbà tá à ń bẹ láyé ìbájá sí pé etí wa tá a fi ń gbọ́rọ̀ yìí a fi gbọ́ tọlọ́hun, law kunna nasma'u, ká fi gbọ́ bá ṣe fi ń gbọ́ tọlọ́hun ká lò ó. Wọ́n pé ọ̀gọ̀rọ̀ yẹn gbọ́rọ̀ Ọlọ́hun, ìwọ̀nba títún gbọ́ náà wọ́n sábà lò. Ẹ dákun, ẹ má jẹ́ àṣà àni mo ti gbọ́ wáàsí, èmi náà kúrà wáàsí alájí àgbà mi lè mọ́ gbọ́, wáàsí alájí ọmọdé mi lè mọ́ gbọ́, wáàsí oníwàásí àgbáyé mò ń gbọ́, oníwàásí àdúgbò mò ń gbọ́, oníwàásí rédíò gbogbo ẹ̀ mò ń gbọ́, á ní mò ń gbọ́ ti iléèbó, mò ń gbọ́ ti Yorùbá, mò ń gbọ́ tàwùsá, wọ́n lè ṣe wáàsí wọ́n ìsáfà. Ẹ wò fẹ́nu, kò sí tẹnu fẹ́ sọmọ́ láyé torí ó ti gé ẹnu nídìí. Ẹ wọ́n ní hadith kan, ẹ ní sùúrù, èmi náà má hadith kò ní jẹ́ kẹ́ni tiẹ̀ sọ̀rọ̀, yóò máa gé wájú máa gé lẹ́yìn ni.
Walau kunna nasma'u aw na'qilu. Pé kápẹ́ngbà tá à ń bẹ láyé, àwa náà ṣe làákàyè tí làákàyè wa tọ́ wa sọ́nà ká sin Ọlọ́run ọba nìkan. Ma kunna fi ashabi sa'ir, àbá tí má jẹ́ kanú àwọn ìjọ tí ń wọ sa'ir lẹ́ni. Idhan fasami'u wal aqilu alladhani lam yuthmira dhikra Allah fahuma wabalun wa khusranun ala sahibihima. Gbogbo ìgbọ́ràn téèyàn bá ń fetí gbọ́, gbogbo làákàyè téèyàn bá ń lò tí ò bá fi tọ́yàn sọ́nà kéèyàn sin Ọlọ́run ọba nìkan ṣoṣo, kéèyàn mọ̀ nípa àrántí Ọlọ́run, kó mọ̀ nípa òfin Ọlọ́run, yóò padà di àbámà àti òfò fẹ́ntóní ni. Abẹ́lẹ́bà subhanahu wa ta'ala kó mọ́sá ṣe àánú wa. Gbogbo ntọ́lọ́ ọba ń ṣàlàyé nínú àyà yìí, tó tún ṣàlàyé irú rẹ̀ náà lẹ́pẹ́tẹ́ náà nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn àyà tinú Qur'an tá bá ń sọ fún wa, járí gbàgbọ́ o, bàbá rí gbàgbọ́ járí lò. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.